Aláròye máa wí o.
Àwọn ọmọ Nàìjíríà yìí sì lọ́ọ́ kó bá ara wọn ní Ghana, wọ́n ti dèrò ẹ̀wọ̀n. Orí tí yóò jẹ́ Èkó ní ọ̀rọ̀ Kingsley àti Emmanuel. Bí wọ́n dé e ní fìlà tí wọ́n sì gbé e wọ ihò ilẹ̀, yóò wá bí yóò ṣe ṣí fìlà ọ̀hún dànù tí yóò sì yọrí síta. Àwọn ọmọ Nàìjíríà méjèèjì yìí fi ilẹ̀ bàbá wọn sílẹ̀ láti lọ́ọ́ sẹ́wọ̀n nílẹ̀ àjòjì ni látàrí ìwà búburú tí wọ́n kà mọ́ wọn lọ́wọ́. Ẹ̀wọ̀n 20 ọdún nílé-ẹjọ́ kan lórílẹ̀‐èdè Ghana wọ́n fún ẹnì kọ̀ọ̀kan àwọn ọkùnrin yìí nítorí gbájú-ẹ̀ orí ayélujára tí wọ́n ń ṣe, tí wọ́n sì tún tan àwọn ọmọ Nàìjíríà míín wá sí Ghana pé àwọn yóò wá iṣẹ́ gidi fún wọn, ṣùgbọ́n tí wọ́n padà ń fi àwọn yẹn ṣerú láti pa owó nídìí iṣẹ́ jìbìtì tí wọ́n yàn láàyò náà. Lẹ́yìn ìgbẹ́jọ́ oríṣiríṣiì tó wáyé láti ọdún 2023 tọ́wọ́ ti tẹ̀ wọ́n, ilé-ẹjọ́ Circuit Court B tó wà ní Tema lórílẹ̀‐èdè Ghana sọ wípé Kingsley Ndifon, ẹni ọdún 29, àti Emmanuel Akong tóun jẹ́ ẹni ọdún 25 jẹ̀bi ẹ̀sùn fífi èèyàn ṣòwò ẹrú. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tiléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Ghana fi lédè ṣe sọ, ọgbọ́n burúkú ni àwọn ọ̀daràn méjèèjì yìí fi máa ń tan àwọn ọmọ Nàìjíríà wá sí Ghana pé àwọn yóò wáṣẹ́ fún wọn, tí ìgbé ayé àwọn pàápàá yóò sì yí padà sí dáadáa, àmọ́ tó jẹ́ wípé bí ẹni fẹsẹ̀ ara ẹni rìn wá sínú ìgbèkùn ni, nítorí táwọn yẹn bá ti ń gúnlẹ̀ sí Ghana báyìí ni wọn yóò tì wọ́n pa mọ́nú ilé, tí wọn yóò sì fi ipá mú wọn láti máa ṣiṣẹ́ gbájúẹ̀ lórí ẹ̀rọ ayélujára fún wọn. Agbègbè kan tí wọ́n ń pè ní Sebrepor, Tema lórílẹ̀‐èdè Ghana lọ́wọ́ pálábá àwọn afurasí méjèèjì yìí ti ségi tí àwọn agbófinró tẹ̀sán Àfíànyà fi wàá gbé wọn lógúnjọ́ oṣù kẹjọ ọdún 2023. Àlàyé táwọn ọlọ́pàá àgbègbè Àfíànyà ṣe ni wípé àwọn èèyàn kan ló pè wọ́n pé wọ́n fi tipá mú àwọn kan mọ́lẹ̀ ní àdúgbò àwọn, àwọn sì mọ̀ wípé inú ìnira làwọn ẹni ọ̀hún wà. Ní kíákíá ni ọkọ̀ pàtiróòlù àwọn ọlọ́pàá ti kọjá síbẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ará àdúgbò tí wọ́n fi já wọnú ilé ọ̀hún, tí wọ́n sì dóòlà àwọn ọmọ Nàìjíríà 11 tí wọ́n ti pa mọ́bẹ̀. Níbẹ̀ làwọn agbófinró ti fi páńpẹ́ ọba gbé àwọn afurasí méjì yìí. Bákan náà ni wọ́n palẹ̀mọ́ kọ̀ǹpútà alágbélétàn 16, ẹ̀rọ pálábá ìléwọ́ iPad kan táwọn afurasí yìí fi ń ṣiṣẹ́ wọn lásìkò tí wọ́n ń yẹ gbogbo inú ilé náà wò fún ẹsíbíìtì. Nínú ìwádìí àwọn ọlọ́pàá iná ló ti hàn pé Nàìjíríà ni wọ́n ti gbé gbogbo àwọn èèyàn yẹn wọlé wá pẹ̀lú ìlérí wípé àwọn máa bá wọn wáṣẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé dípò ìyẹn níṣe ni wọ́n fi tipá kó wọn sínú iṣẹ́ gbájúẹ̀. Wọ́n ní gbàrà táwọn yẹn bá ti dé báyìí ni wọn yóò gba fóònù àti káàdì ìdánimọ̀ yòówù tó bá wà lọ́wọ́ wọn. Lẹ́yìn náà ni wọn yóò gbé ẹ̀rọ kọ̀ǹpútà kélébé ọ̀hún fún wọn pé kí wọ́n máa fi gbowó wọlé fún àwọn látara jìbìtì. Bákan náà ni ìwádìí fìdí rẹ̀ múlẹ̀ pé ẹ̀ẹ̀kan lójúmọ́ ni wọ́n ń fún àwọn èèyàn náà lóúnjẹ jẹ, ìyà burúkú ni wọ́n sì fi ń jẹ ẹni tó bá ṣagídí nínú wọn tàbí tí kò tẹ̀lé ìlànà tí wọ́n bá fi lélẹ̀ fún wọn. Wáyà tí wọ́n fi ń gba iná sára kọ̀ǹpútà àti àdá ni wọ́n fi máa ń nà wọ́n. Àpá kìtìkìtì ló kún ara wọn tó fi mọ́ ojú ọgbẹ́ àdá. Níṣẹ́ ni wọ́n sọ wípé àwọn èèyàn yìí wọ́n rí wọ́nganwọ̀ngan bí ẹni tí kò rí ìtọ́jú látàrí èèmọ̀ burúkú tí ebi ti hàn wọ́n àti nítorí bí wọn kò ṣe rí ìmọ́tótó tó péye lásìkò tí wọ́n gbà wọ́n kalẹ̀. Lẹ́yìn ìwádìí àwọn ọlọ́pàá ni wọ́n fojú àwọn afurasí méjèèjì yìí balẹ̀-ẹjọ́ Circuit Court B tó wà ní Tema níwájú onídàájọ́ Naomi Adusei Kukor lórí ẹ̀sùn wípé wọ́n pawọ́-pọ̀ hùwà ọ̀daràn. Wọ́n ní wọ́n ń fáwọn èèyàn ṣòwò ẹrú, wọ́n sì ń ṣe àwọn èèyàn níjàǹbá látara ìfìyàjẹni. Lópin ìgbẹ́jọ́ ni adájọ́ dá àwọn méjèèjì lẹ́bi fún fífi èèyàn ṣòwò ẹrú àti ìpalára tí wọ́n kó bá àwọn èèyàn yìí. Ẹnì kọ̀ọ̀kan àwọn ọ̀daràn méjèèjì yìí ni adájọ́ jù sẹ́wọ̀n 20 ọdún fún fífi èèyàn ṣòwò ẹrú àti ọdún 10 míì fún ṣíṣe ìpalára fún ènìyàn, ṣùgbọ́n tí wọn yóò ṣe ẹ̀wọ̀n yìí papọ̀ lẹ́ẹ̀kan náà, èyí tó mú kí gbogbo rẹ̀ ó jẹ́ 20 ọdún fún ẹnìkọ̀ọ̀kan wọn dípò 30 ọdún. Nínú ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Tema lórí ìdájọ́ yìí, wọ́n ní àwọn kò ní tẹ́tì lórí ojúṣe àwọn láti máa kojú àwọn afiniṣòwò ẹrú, àwọn tó ń ṣe gbájúẹ̀ lórí ẹ̀rọ ayélujára àtàwọn ìwà aburú míì. Bákan náà ni wọ́n rọ àwọn ará ìlú láti rí i pé wọn kò jẹ́ kí etí àwọn agbófinró di síwà ọ̀daràn yòówù tó bá ń lọ lágbègbè wọn, àgàgà ìwà ká máa fi ènìyàn ṣiṣẹ́ ẹrú àtàwọn ìwà ọ̀daràn míì. Wọ́n ní kí wọ́n tètè máa fi tó àgọ́ ọlọ́pàá tó bá wà nítòsí wọn létí kí wọ́n lè gbé ìgbésẹ̀ tó yẹ lójú ọjọ́. Lọ́rọ̀ kan, ó di ẹ̀yìn 20 ọdún kí àwọn ọmọ Nàìjíríà yìí Tó lè fojú ba ilé àti ilẹ̀ bàbá wọn padà, ìyẹn lẹ́yìn tí wọ́n bá kọ́ ẹ̀kọ́ àti ọgbọ́n tó yẹ tán lọ́gbà ẹ̀wọ̀n ní Ghana. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.